Nílùú Ìlọrin, pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan, a ní 6,019 compound. Ó kọ àdúgbò pé compound ilé tiyín, kí ló kọ lẹ́yìn ilé ọgán? Pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan, a ní 6,000 wá síbi tó wà káàkiri. Ṣé èdè ìyálàyà rẹ ni èdè tó ń sọ? Ṣèbédè Yorùbá ni. Èyí ṣe fi Fílàní ṣe wá sí lẹ́kọ̀ọ́, èyí ṣe fi Fílàní kọ́mọ ní kéwú lẹ́kọ̀ọ́. Nílùú Ìlọrin, pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan, a ní 6,019 compound. Ó kọ àdúgbò pé compound ilé tiyín, kí ló kọ lẹ́yìn ilé ọgán, ilé onígbẹ̀gì, ilé onígbín, ilé àjàlá, ilé akéwòsọlá, ilé olówó ọpọ́n, ilé onígbẹ̀gìrì, ilé òkúta. Àwọn ilé kọ̀ọ̀kan wá jẹ́ 6,090. Ẹ̀ pàtẹ́ fọlọ́ ni. Àwọn Fúlàní ọ̀wá ní ju 92 compound lọ, wọn ò pé 100. So tẹ́sí ibi tí wọn ò pé 100 níbi ilé tí wọ́n wà tó wà nílọrin. So 6,019 compound ní ilé tó wà ní ìlú Ìlọrin. So the whole Kwara State, a tún wá ní ọba aládé tó wà ní Kwara State, 114 ní ọba aládé tí ń lo adé sórí pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́rùn tó sọ pé káàbíyèsí o. Ọba Fúlàní ẹyọ kan, òun náà ní emir ẹyọ kan ṣoṣo. Àwọn Núpé wọ́n ní méjì, àwọn Bàrùbá wọ́n ní mẹ́ta, àwọn Núpé wọ́n ní mẹ́ta, àwọn Bàrùbá wọ́n ní mẹ́rin, àwọn Èṣù wọ́n ní méjì. So gbogbo ọba oláwà tó wà ní Kwara, ó jẹ́ 10. Àwa ní 114 ní Kwara State. So Kwara ńkọ́ o, ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Fúlàní o.
Àwa Yorùbá, a mọ agbára tó wà lọ́wọ́ wa, a sì mọ bọ́lá ń ṣe ṣàánú wa tó. Tá a bá tètè dìde, ká tètè ṣe tó tọ́, ogun jálumi ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ̀rẹ̀ ní Kwara o láti Ìlọrin. Ṣé ẹ rántí páwọn Fúlàní Ìlọrin ni wọ́n kógun jálẹ̀ Yorùbá tí jálumi àkọ́kọ́ fi bẹ̀rẹ̀? Jálumi ẹlẹ́ẹ̀kejì tó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ṣùgbọ́n o, wọn ò déédéé dìde lẹ̀ tán wá gbógun dé. Wọ́n ń ṣe lábẹ́lẹ̀ wẹ́rẹ́ dìwẹ́rẹ́, wọ́n dẹ̀ ń dẹ àwọn Fúlàní wọn, wọ́n ń dẹ́ sílẹ̀ Yorùbá. Ẹni tí wọ́n ń pè ní Emir Ìlọrin, ara tó fi ń ní àwọn Yorùbá tó wà nílọrin ò ṣe kékeré, tó wà ní Kwara State kì í ṣe kékeré. Fídíò tẹ́ fẹ́ wò yìí àbí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, mo rọ̀ wá pé from A to Z, ẹ bá mi wò tán. Tó bá yẹ kẹ́ ẹ share ẹ, ẹ share ẹ. Do you know why? Torí pé gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ wà concern ẹ̀. Tá a bá fi iná sórí òrùlé sùn, I don't care attitude Àfọ̀njá lánàá, Ọlọ́run má jẹ́ kókó bá wa lónìí o. Ní bọ́n ṣe ń balẹ̀ Yorùbá bọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe wò yìí, Ọlọ́run má jẹ́ kí Fúlàní padà tó take over Yorùbá. Ìlọrin kan ṣoṣo tí wọ́n jàjàgbà nílẹ̀ Yorùbá, ẹ gbọ́ tó tí wọ́n ń pa ń bẹ̀, pàápàá jùlọ Emir Ìlọrin. Nínú ẹ̀yà àti èdè tó wà ní Kwara State generally, ẹ gbọ́ Fúlàní mélòó, ẹ̀yà Fúlàní mélòó ló wà nílọrin. Kò ní yà wá lẹ́nu pé Emir Ìlọrin nìkan ṣoṣo ni ọba aládé tó jẹ́ Fúlàní tó wà nílọrin. Òun náà sì ni wọ́n wá lọ fi ṣe chairman gbogbo Kwara State traditional obas. Olójẹ́ chairperson association gbogbo àwọn ọba Kwara State generally. Emir Ìlọrin náà fi ṣe chairman. Òun nìkan ló sì jẹ́rọ̀ Fúlàní. Ẹ gbọ́ iye ọba ẹgbẹ́ gbọ́, inú mi ti ẹ̀dọ́ ẹ gbọ́ kọ́ òun la fi wọlé tẹ́ gbọ́ yẹn. Ṣe gbọ́ iye ọba tó jẹ́ Yorùbá ni wọ́n? Ẹ gbọ́ iye tó jẹ́ Tápà, ẹ gbọ́ iye tó jẹ́ Bàrùbá. Káàtì ẹ̀sọ́ pé àwọn Bàrùbá, Fúlàní náà ni wọ́n lápá kan. Ẹ wá wòye Yorùbá tó jọba aládé. Pẹ̀lú ẹ̀ náà, látara òjòrò táwọn ìjọba ti ṣe fún ìran Yorùbá ní Kwara State, wọ́n fi emir ṣe chairman. Chairman tí wọ́n wá fi ṣe yìí, ìnira tó ga ló ń kó bá gbogbo àwọn ọba Yorùbá tó kù. Kódà àwọn ìlú kan wà tí emir ń force wọn pé kí wọ́n yé claim mọ́ páwọn jẹ́ Yorùbá.
Àìgbà páwọn jẹ́ Yorùbá, àìgbà wípé àwọn kì í ṣe Fúlàní, Yorùbá làwọn yẹn, ìtú tí emir ń fi ojú wọn rí òun ni mo fẹ́ ṣe fún wa lónìí ká gbọ́. Àfi ká tètè pariwo síta, kó sì jẹ́ ẹ̀kọ́ fáwọn ọba aládé, kí wọ́n mọ bọ́n ṣe máa safeguard ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ territory tó ní kálukú jọba sí. We must guide it judiciously, otherwise tí wọ́n bá rí gbà bọ́n ṣe gbà lọ́rin, ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ìlú tí Ìlọrin presume pé wọ́n wà lábẹ́ òun, òun náà ni ó máa ṣẹlẹ̀ o. Ṣe bá Aláké sì rí salary gbà lọ́wọ́ ìjọba? Ṣe báwọn ṣílẹ̀ sì rí salary gbà lọ́wọ́ ìjọba? Ṣe bá Láàfin sì rí salary gbà lọ́wọ́ ìjọba? Ṣe bí Ọ̀ọ̀ni sì rí salary gbà lọ́wọ́ ìjọba? Ṣe báwọn ọba tó jẹ́ first class, second class, kódà lórí third class, wọ́n sì rí salary gbà lórí lọ́wọ́ ìjọba? Tí Fúlàní bá débẹ̀, ẹni má rí ₦1 gbà mọ́. Ìjà ṣẹlẹ̀ láìpẹ́ ìlọ́yọ̀ọ́, tálàfin sọ pé òun ni permanent chairman gbogbo Ọ̀yọ́ State Traditional Council, tí Olúbàdàn sọ pé rárá, káwọn pín ni, tí Ògbómọ̀ṣọ́ náà, tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní káwọn pín ni. Wọ́n ń ṣọlá ni o, wọ́n ń ṣọlá torí bọ́wọ́ Fúlàní ò tí ì tó lu Ọ̀yọ́ ni. Tọ́wọ́ Fúlàní bá tó Ọ̀yọ́ State, gbogbo àdé láàrin ara wa ò ní sí mọ́. Fúlàní ni ó máa ṣe chairman lé lórí. Ó ń ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́. Ní Ogun State, wọ́n á máa rotate chairman traditional rulers bí iye wá bá ṣe lónìí, tó bá di àwọn náà mọ periodically bọ́n ṣe ń ṣe, bóyá oṣù mẹ́ta mẹ́ta wà, we don't know. Tó bá tún ti di another period, Aláké á bọ́ síbẹ̀. Tó bá di another period, Rẹ́mọ á bọ́ síbẹ̀. Tó bá di another period, wọ́n á ní kí náà pé ọba Àjẹ̀bú Òde kó náà bọ́ síbẹ̀. Wọ́n ṣe rotate ẹ̀ láàrin ara wọn ni, tí ò sì síjà. Ní Lagos State, gbogbo àwọn pè Ridwan Akíolú òun ni state chairman ọba permanent. Ní òde ní kó má recognize àwọn ọba tó kù lábẹ́ rẹ̀. Kò rò rí bẹ́ẹ̀ ní Kwara State o, rò rí bẹ́ẹ̀ rárá, pàápàá jùlọ àwọn tí wọ́n ti súnmọ́ lọ́rin. Jẹ́jẹ́ mọ̀ pé torí pé wọ́n fi emir ṣe chairman, ó exact agbára lórí gbogbo àwọn ìlú tó kù ní orí rẹ̀ bí ọba lórí gbogbo ìlú tó kù ní Kwara State. Ìbá ń kó mi jóná ẹgbẹ́ ìkéwú ẹ̀ wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, káalẹ́ o. Ọ̀rọ̀ tó lọ òun náà lè tó tẹ̀ ń wò yìí láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, a sì tún jẹ́ BGI TV lórí YouTube. Gbàgede Mọ̀ TV là ń jẹ́ lórí Facebook, a sì ń jẹ́ BGI TV lórí TikTok, àkókò gbẹ̀yìn lórí Instagram náà, gbàgede mọ̀_22 òun là ń jẹ́ ń bẹ̀. Àwọn àyíká yìí tẹ́yìn bá ti ń wo fídíò wa, ibikíbi tí wọ́n pàkọ follow sí, ẹ bá wa tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, tó bá dórí YouTube ni, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, ọ̀fẹ́ ni, kò ná yín sílè kan. Ẹ má jẹ́ gbogbo lọ́lé olóró kí n má sọ lè yàdílé pẹ́. Ìbànújẹ́ ńlá gbáà ò ní mo fi wá ṣe fídíò tòní. Ṣe é rántí pé mo sọ bẹ́ẹ̀ jọ Sátidé? Ẹ jẹ́ nǹkan kí wa ná pé a kú ọ̀sẹ̀ tuntun. Bàbá olóyè tuntun òun ló bá yín sọ̀rọ̀, torí pé lánàá bàbá Gbàgede mọ́jọyè, wọ́n fi jẹ balógun òlú, gbogbo òlú kípẹ́ pátá, àjọ mùsùlùmí bẹ̀ wọ́n lè mí ní balógun. Mo ní tó àfi ká máa balógun nìṣó tó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, àwọn kan tó wá láti Amẹ́ríkà, mo dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ yín, bàbá Clement àtàwọn míì bẹ́ẹ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bàbá mi, mo bọ́lọ̀ dúró, thank you sir for your concern, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ láti Amẹ́ríkà, láti UK àti láti ibikíbi. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, mo dúpẹ́. Now, ẹ má jẹ́ kí n sọ léyà kí n má sọ dìlé pẹ́. Mo ní àwọn videos kan lọ́wọ́ bí mo sì láwọn voice note. Kódà ọmọ ọba Jẹ́bà láti ìpínlẹ̀ Kwara, wọ́n message mi, màá sì jẹ́ kẹ́ ẹ gbọ́ itú tí ọkùnrin Fúlàní tó wà ní Kwara tó fi Ìlọrin ṣe bùgbé, ìtú tó pa láàrin àwọn lọ́balọ́ba ní Kwara State.
Emir Ìlọrin àti tún táwọn ọmọ Fúlàní Ìlọrin tí wọ́n ń pa lọ́wọ́ yìí, ṣebí lára àwọn ọmọ wọn náà sọ fáláàfin pé kò wàá gbàyè lọ́wọ́ ọba àwọn. Ọwọ́ ta ni? Ọwọ́ emir, kó tó lọ Jẹ́bà, kó tó lọ Ṣàó. Tọmọtọmọ bí àkàrà làwọn Fúlàní fi ń pàṣẹ nísìn ní Kwara State. Ohun tó sì dá mi lójú ni pé nígbà tí ẹ̀gún bá lójú, ó ti fẹ́ yọ ni. Bí ìlú bá ń dún lápọn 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 láládùújù, ìlú náà ṣetán àti ìjà ni. Ohun tí mo mọ̀ ni pé bí Yorùbá bá ṣetán o, ojú wa ti là, ṣùgbọ́n àìṣetán ni. Bí Yorùbá bá ṣetán láti gba Ìlọrin padà, láti gba gbogbo ilẹ̀ Kwara kó jẹ́ ti Yorùbá padà, kò ní ná wa ní nǹkan kan. Cooperation la need àti ìsopọ̀ ẹ̀mí. Ká dẹ̀ ṣetán wípé lónìí a gbọ́dọ̀ fi ìwọ̀sí, a gbọ́dọ̀ dá lákẹ́, kó sì jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn lọ́balọ́ba, ládéládé tá nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń jẹ́ ọba lẹ́nìí torí pé Fúlàní ò tí gbàlú yín ni o. Gbogbo ọba aládé tó wà nílọrin àtàgbègbè ẹ̀, ohun tójú wọn rí ò ṣe sọ, ohun tójú wọn rí ò ṣe sọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọba Jẹ́bà, láti àìmọye ọdún tí bàbá yẹn ti jọba, wọn jẹ́ kó gba salary? Ta ló fà á? Emir Ìlọrin, òun ló pàṣẹ fún governor. Gbogbo governor tó bá ń dé lẹ́yìn governor, late Governor Alabi Lawal nìkan ló jẹ́ kó yarí pé kò jọ. Gbogbo governors tó bá jẹ ní Kwara State, wọ́n máa ń lọ forí balẹ̀ báyìí fún Emir Ìlọrin ni. Wọ́n máa ń bẹ̀rù Emir Ìlọrin ni. Dórí Bukola Saraki, òun náà ládìí Emir Ìlọrin báyìí ni tó fi parí oyè. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí, gbogbo agbóyè àgbóyè yẹn ò dùn mí bí òun ṣe ikú gbóná tí governor tó wà ńbẹ̀ sì fi ń pa ọmọ Yorùbá. Màá ní kó play fídíò kan fún wa, ẹ padà gbọ́ gbogbo claim tó ń claim pé Ìlọrin ìtìlú ìfilẹ̀ Fúlàní ni, ìlú Fúlàní lónìí. Ṣé mọ̀ mọ́mù kan tó máa ń pè rẹ̀ ní mọ́mù ilẹ̀ Yorùbá? Bàbá yẹn o, fídíò ẹ̀ la fi wọlé lẹ́ẹ̀kan. Full fídíò yẹn, màá sì ní kan play ẹ̀ fún wa. Àmẹ́ni tí mo fẹ́ fi bẹ̀rẹ̀, o nìkan nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n mọ ìtàn, tí wọ́n mọ̀ pé àwọn Fúlàní forí rìn wọ̀ lọ́ fi ẹsẹ̀ rìn wọ̀lú àwọn ni, tí wọ́n mọ̀ pé ara ni wọ́n jẹ́ nílọrin, wọn kì í ṣe ọmọ Ìlọrin. Mo fẹ́ fìtàn balẹ̀ lónìí ni, mo sì wá report Emir Ìlọrin fún gbogbo Yorùbá ká lè máa burú tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nílọrin àtàgbègbè àtàwọn ìlú tó kù, tó jẹ́ pé ọba Ìlọrin, ọba Ìlọrin ni wọ́n fi ẹ́ ṣe. Ó lo agbára ẹ̀ kúrò nílọrin nìkan, ó lòdì Ṣàó, ó lòdì Jẹ́bà, ó lòdì báyìí mọ́yé ìlú tó jẹ́ Yorùbá ló ní wọ́n. Mo wá fẹjọ́ ẹ̀sẹ̀ ní aráyé ni o, kẹ́ ẹ lè mọtú tọ́ba Ìlọrin tó ń pè ní Emir Sulu Gàmbàrí, òun àtàwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ajá tó ń kó kiri, àwọn ajá ẹ̀ tó ń kó kiri, ìtú tí wọ́n pa fún ìran Yorùbá ní Kwara State. Ṣé ká dákẹ́ ká máa wò báyìí ṣá? Ṣé ńgbà tá a bá identify gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ará ọmọ Yorùbá kan tí wọ́n lè dìde tó lè sọ pé enough is enough lẹ́yìn Sunday Igboho nìkan? Fídíò tí mò ń ṣe yìí, ẹ bá wa fi ránṣẹ́ sáàrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, kóun náà tiẹ̀ fojú ara ẹ̀ wò bóyá Ọlọ́run á ní kórí ẹ̀ wú. Ẹ bá fi ránṣẹ́ sáwọn lọ́balọ́ba tẹ́ ẹ bá súnmọ́, káwọn náà wò ó, kí wọ́n mọ̀ páfi kan pakítí mọ́ra o. Ogun Jálumi ti bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Bó ṣe ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà rèé nígbà tó ogun Jálumi àkọ́kọ́ bẹ̀rẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ rèé, ó dogun múgbámúgbá. Lẹ́yìn ogun múgbámúgbá ní ti Jálumi tẹ̀lé. Ó du ẹsìn mìíràn mọ̀ pé òun gbàlejò nínú ogun Jálumi. Ǹjọ́ nǹkan là tó ń bá bọ̀ yìí? Ṣáwọn Fúlàní yóò tún ṣetán láti ẹ̀ tí wá tó claim gbogbo ilẹ̀ Yorùbá this time around? Ẹ kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ wo fídíò yìí náà, Lẹ́yìn ẹ̀ ń tún wá sọ̀rọ̀ sí.
Àtọmọ ó fi gan emir fúnra rẹ̀ torí gbogbo náà bá ṣe emir àwọn ọ̀dà kọ kọ́dà bí a bá ṣe kíkan, emir náà ni, bí wọ́n ti tọ̀hún, emir náà ni. Wọ́n mọ̀ pé a wà ní under another Nigeria government. So bóun náà bá sì ti ké, wọ́n mọ̀ pé àwọn tọ̀hún náà sì múra pé táwọn ọba kún emir láti pé kó achieve gbogbo náà fi achieve at any time, ibi lè bọ́ lọ sí west. Torí dọ́là dọ́là ọ̀sẹ̀ àyìn ń gbò lọ́wọ́ náà ni. Kò sígbà tá a ní padà sí west wa tó yá padà lọ sí ọ̀dọ̀ ọ̀ràn wa. Ẹ bá wo minority inquiry, that was 1958. So ìgbà náà la ní Ìlọrin Kaba West merger. Ìlọrin Kaba West merger ńgbà yẹn. So àwọn colonial government wọ́n sì tún send àwọn inquiry kan wá, ẹ̀rù Wilkinson or something like that, yes, ìbá rántí wọn lè sì rántí ó pẹ̀ ó lè wá láti pé bóun ó ṣe ṣe. So ìgbà yẹn àwọn emir wọ́n wá mú àwọn tó jẹ́ ọ̀kọ̀ọ̀kan ní àwọn Yorùbá ìgbà síbẹ̀ ẹ̀yin lẹ nílùú, àwọn ò ní lọ, ẹ̀yin lẹ nílùú yín, tó bá wù ẹ́ ṣe, ẹ̀yin lẹ nílùú. Mọ́gàjà rẹ̀ wọ́n lọ́ọ́ lọ bí parí ọba ti sọ pé ibi ilẹ̀ yìí náà lọ ẹ lóòótọ́ bàbá rẹ̀ ló nílùú, ṣùgbọ́n bí ọwọ́ àti Ọlọ́run, that's all. Ẹtí mọ́gàjà rẹ̀ gbà náà sọnù, ó ní bàbá òun ló nílùú, ṣùgbọ́n ibi tó ń wà tí ẹ̀ ń lọ́rùn. So òun ló fi jẹ́ ní ò jẹ́ kí report to inquiry yẹn kó fífọ́ Ìlọrin Kaba West merger. Bàbá ṣùgbọ́n dọ̀là dọ̀là ọ̀sẹ̀ náà àìwà lórí ẹ̀ lórí Ìlọrin Kaba West, lórí kí Yorùbá sọ ọwọ́ kan, òun náà ló fa ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ló fa ẹgbẹ́ Afẹ́nifẹ́re. A sì continue, gbogbo àná wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, torí bóyá èèyàn bá wà pẹ̀lú ìran rẹ̀, tó bá wà pẹ̀lú ìran rẹ̀, ọ̀ lè gbádùn ayé, torí àdí àti wọn tún yàtọ̀, àdí àti wọn yàtọ̀. Tí a bá wo dressing wa nílọrin, ọ̀ rí kó yàtọ̀ sí ti Far North, ọ̀ rí kó yàtọ̀. So Ọlọ́run sì ti ṣe gbogbo ẹ̀ náà nísìn, àwọn náà ti ń rójú ọ̀rọ̀, àwọn náà ti ń bára wọn jà lókè ọ̀yà sáàbò lura wọn mọ́lẹ̀, àwọn òlura wọn mọ́ Ìlọrin, torí kò sí ilé kan tó wà wọ́n Ìlọrin tẹ̀ ní rí ẹni tẹ́ jọ ṣeré, tẹ́ jọ ṣe kéékèèké gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni gbogbo àṣìwà ọmọ ìyá kan náà gbogbo wa. So àwọn àdàmọ̀dì ni wọ́n ń fà á wípé kí èdè àìyedè fi máa ṣẹlẹ̀. Wọ́n á ń fi ẹ̀sìn bọ òṣèlú, méjèèjì sì kọjọra wọn. Wọ́n mọ̀ pé Àlùfáà Álímì, ẹ̀sìn ló gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Good. Kó tó dé Ìlọrin, Muslim bẹ́ẹ̀ Ìlọrin, wọ́n ń kírun Ìlọrin dáadáa. Àwọn tó tẹ̀lé Àfọ̀njá ńgbà náà tí wọ́n jẹ́ Muslim ní Sọlágbẹrú. Wọ́n mọ̀ gbọ́ Sọlágbẹrú kìí súnà, Sọlágbẹrú kìí súnà. Ẹ́ àwọn ọmọ Álímì wọ̀nyí náà, àwọn dànkárẹ̀ rẹ̀, àwọn náà wọ́n wèlé wọn, àwọn náà wọ́n tún wọn káwọn náà wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn Sọlágbẹrú sì ọ̀nà mẹ́ta wọn pín sí. Àwọn kan bẹ ní sáàdì Àgbàjì, ẹ rí i pé Sọlágbẹrú primary school kan bẹ bẹ́ẹ̀ ẹ́ good. Ní àwọn kan bẹ ní Àgbẹ̀dẹ ń bí, àwọn kan bẹ ní sàlẹ̀ Adẹ́dù. So wọ́n split wọn. Ó kàn jẹ́ pé wọ́n tí a bá pè lórí orí náà ní òjẹ́ ni òun náà níjà pé wọn ò fi rí split. Irọ́ wọn sì ń pa ìdí àpé ò lè parun. Irọ́ ni wọ́n ń pa ìdí àpé ò lè parun. Àtẹ́lẹwọ́ labálà àmẹ́ni tọkọ. Irọ́ ni wọ́n ń pa ìdí àpé ò lè parun. So àwọn ní ó kú ń lè fún wa, àwọn ní ó kú ń lè fún wa. So ọpẹ́ ó yá, gbogbo nǹkan padà lọ bí ìṣẹ̀lẹ̀ tá a bá
Ti wá kọ bá ti ń lo cream lẹ́kọ̀ọ́ àbẹ́tì adarí ẹ̀kejì ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan ti wá kọjá lọ láwọn ọ̀rọ̀ tí ò ní receipt. Òun wá rèé o. Mo sọ kinní kan fún yín, mo ní ìlú Ìlọrin, ẹ rí i pé wọ́n ní the secret of the Ìlọrin, àṣírí tó wà ní Ìlọrin gangan rèé, àṣírí Ìlọrin rèé o, the secret of the Ìlọrin, àṣírí Ìlọrin rèé o. Ẹ dákun, kọ́ mẹ́ta pé èmi tí mo ṣe ìwé yìí o, but mo lọ hu jáde ní library wa, torí wọ́n ti pa gbogbo àwọn ìwé tó bá jẹ́ ìwé ìtàn, wọ́n ti pa á mọ́lẹ̀ tí ò jẹ́ pé àwọn èèyàn fi màṣírí. Wọ́n wá ní ìlú yìí o, bá ṣe kọ́, wọ́n ní ó ní òkè méje. Èmi kí mo kọ́ òun náà rèé o. So èyí túmọ̀ sí pé òkè tó wà ní Ìlọrin, òkè méje, bí a ṣe ní òkè tó wà ní Ìbàdàn, a ní òkè ní Ògùn State, a ní òkè lẹ́kìtì. So òkè tó wà ní Ìlọrin jẹ́ òkè Àlùkò, òkè àkọ́kọ́ nù, òkè Ìmọ̀lé, Òkè Agodi, Òkè Kéré, Òkè Lélè, Òkè Súná, Òkè Ìta. Òkè méje tó wà nílọrin nu. Wọ́n tún wá ní odò méje. Gbogbo ìlú ni máa ń ní odò nínú ìlú. Ìlọrin là ń sọ wọn.
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé bàbá mi.
Àwọn tá a sọ pé Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá, so o èdè tá fi pé òkè yìí, èdè wọn fi pé èdè Yorùbá. So o èdè tá fi pé òkè yìí, èdè wọn fi pé èdè Yorùbá. Ó tún wá ní odò méje. Tẹ bá wọ̀ ọdún kọ̀ọ̀kan, wọ́n mọ̀ pé kí ló kọ odò yìí. Wọ́n ní odò kan tá ń pè ní odò Òkun, odò Àlùkò, odò Amúlé, odò Ọ̀yún, odò Àṣà, odò Ọ̀tà, odò Àṣàbí. Odò méje tí wọ́n wà nílùú Ìlọrin nu. So wọ́n tún wá ní ọjà méje nínú ìlú. Ẹ tó bá jọmọ Ìlọrin yóò máa gbọ́ báyìí. Ọjà méje ló wà nílùú Ìlọrin tá à ń ná bọ̀tẹ́ bá dé ilẹ̀ Yíbò, ó kọ èdè wọn náà fi ń pe ọjà wọn. Tẹ́ bá dé ilẹ̀ Haúsá, ẹ̀ dé oko èdè wọn náà fi ń pe ọjà wọn. Ọjà méjèèjì tó wà ní Ìlọrin òun rèé o: ọjà Ìyá, ọjà tuntun, ọjà Àgọ́, ọjà Gbọ́rọ̀, ọjà Ọba, ọjà Gágà, ọjà Akáǹkátù. So ọjà méjèèjì yìí, òun ni wọ́n fi ń pe ìlú Ìlọrin. Ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀ náà o. So bá a ṣe nílẹ̀ méje méje méje, gbogbo kan tó wà nílùú kọ̀ọ̀kan, ọjà méje méje, ní túmọ̀ sí pé ìlú Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o. Torí gbogbo ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ló tó bí nǹkan bíi oṣù 3 ń sìn táwọn kan, àwọn afá wòrowòro kan tá máa bóra ìmọ̀ bí tábà ti ń lo cream ẹ, gbogbo bí ìwà dúdú, ibi ìwà dápọ́n, àfá ti ń lo cream lẹ́kọ̀ọ́ àbí èsì adarí pọ́n èsì wọ́n bó àwọn àfá tá ń bóra, gbogbo bí ìwà dúdú, àfá yìí ń bóra. Wọ́n ní bó mo ní ẹ̀ ibi dúdú ni, ibi dúdú yìí ń bóra nù. Àwọn àfá ti ń bóra náà, wọ́n sọ pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá o. Ṣé ilé èdè tó wà ń sọ, èdè ilé ìlú ìyá rẹ nù? So ṣe èdè Yorùbá tó fi ṣe wá sí lẹ́kọ̀ọ́ tó ń gbé, èdè wà tó fi ṣe wá sí ibi tó wà káàkiri, ṣé èdè ìyálàyà rẹ ni èdè tó sọ? Ṣèbédè Yorùbá ni? Ẹ ṣe fi Fúlàní ṣe wá sí lẹ́kọ̀ọ́, ẹ ṣe fi Fúlàní kọ́ ọmọ ní kéwú lẹ́kọ̀ọ́ nílùú Ìlọrin pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan, a ní 6,019 compound. Ó kọ àdúgbò pé compound ilé tiyín, kí ló kọ léyìn? Ilé Ọ̀gán, ilé Onígbẹ̀gì, ilé Onígbìn, ilé Àjàlá, ilé Akéwòsọlá, ilé Olówó Ọpọ́n, ilé Onígbẹ̀gìrì, ilé Òkúta. Àwọn ilé kọ̀ọ̀kan wá jẹ́ 6,090. Ẹ̀ pàtẹ́wọ́ lọ́ọ̀ni. Àwọn Fúlàní ọ̀wá ní ju 92 compound lọ, wọn ò pé 100. So tẹ́sí ibi tí wọ́n ò pé 100 níbi ilé tí wọ́n wà tó wà ní Ìlọrin. So 6,019 compound ní ilé tó wà ní ìlú Ìlọrin. So the whole Kwara State, àtúwá ní ọba aládé tó wà ní Kwara State, 114 ní ọba aládé tí ń lọ adé sẹ́rí pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́rùn tó sọ pé káàbíyèsí o. Ọba Fúlàní ẹyọ kan, òun náà ní emir ẹyọ kan ṣoṣo. Àwọn Núpé wọ́n ní méjì, àwọn bàbá wọ́n ní mẹ́ta, àwọn Núpé wọ́n ní mẹ́ta, àwọn bàbá wọ́n ní mẹ́rin, àwọn Esu wọ́n ní méjì. So gbogbo ọba aláwọ̀ tó wà ní Kwara ọjọ́ 10. Àwa ní 114 ní Kwara State. So Kwara ńkọ́ o, ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Fúlàní o.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀, la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọ̀nù ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yé ni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 0HT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401 2225257. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fún Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary wa ṣì wà fún títà fẹ́ni tó bá ní interest sí i. Ó wà, ó sì kù díẹ̀ lọ́dọ̀ tèmi. Àwa tá a bá ní interest tá a wà lẹ́kọ̀ọ́, Ìbàdàn tàbí bòmí, ẹni kó gba numbers tá advertise yìí. Kò sí èyíkéyìí tẹ́ pè nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta àbáwá mẹ́rẹ̀ẹ̀rin yẹn tẹ̀ wá London náà pẹ̀lú ìyáàfin Dorcas Fagbọ̀rún, àwọn náà wà ń bẹ̀. Now, mo mọ̀ọ́mọ̀ fi àwọn videos yẹn wọlé ká lè fi proof ẹ̀ fúnra wa pé ìlú Ìlọrin tá à ń sọ yìí, ilẹ̀ Yorùbá ni.
Ṣé wá ní proof yẹn? Ó wá bí emir nínú, kò fẹ́ kọ́ tiẹ̀ sọ pé àwọn kò tiẹ̀ fẹ́ kọ́ sọ pípé ilẹ̀ Yorùbá nìlọrin. Ara àwọn ẹ̀ṣẹ̀ táwọn Yorùbá tó wà ní Kwara State ṣẹ̀ tí tó fi ń dẹ àwọn Fúlàní sí wọn kan lọ máa pa wọ́n nìyẹn. Kò dẹ̀ sí governor kan tó dé tí emir yẹn ò kì í pa láṣẹ, tí kì í bẹ̀rù emir yẹn. He has always been influencing the governors. Òun nìkan ní Fúlàní. Fídíò tá a wò tán yìí, ṣé ẹ gbọ́ iye ọba tó jẹ́ ọba Yorùbá tó wà ní Kwara State tó jẹ́ pure Fúlàní o? Sọ emir nìkan ṣoṣo ló jẹ́ pure Fúlàní tó wà ní Kwara State. Òun yìí náà ni wọ́n wá lọ fi jẹ chairman Council of Obas lé gbogbo àwọn tó kù lórí. Ó wá ń pàṣẹ lórí gbogbo ìlú tó kù, pàápàá jùlọ ọmọọba ilẹ̀ Jẹ́bà. Ó send message sí mi lénìí. Ó nígbà ó ní emir ti ń da bàbá àwọn láàmú ti pẹ́ pé kó yé claim mọ́ wípé Yorùbá lòun, kó ṣàjẹ́ Fúlàní. Tí ò bá ti sọ bẹ́ẹ̀, kò jẹ́ kí bàbá àwọn gba ẹ̀tọ́. Látọdún tí bàbá yẹn ti jẹ, wọ́n ti bàbá mọ́lé dánwò. Emir àkànná yìí, ó yọ bàbá lóyè, òun ló ń pàṣẹ, àṣẹ ẹ̀ ló múlẹ̀ dé Jẹ́bà. Wọ́n dẹ̀ lọ́ba Jẹ́bà, wọ́n lọ́ba níṣàwó, wọ́n lọ́ba láwọn ìlú tó kù, bọ̀tọ̀ òun ló kálákẹ́ máa wá pàṣẹ dé Jẹ̀bú, kálákẹ́ máa pàṣẹ dé Lárò. Paramount ruler of Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá nìkan láláláké, àwọn Ìlọrin nìkan náà ní emir. Bẹ́ẹ̀tì emir tí wọ́n lọrin, ó ń pàṣẹ kọjá gbogbo ìlú. Orí rẹ̀ ní ọba lórí gbogbo other obas. Ẹ̀sà ìjọba, ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn governor wọn dẹ̀ ni? Bó ṣe ń ṣe kàfàrà ló ti fáwọn ọba. Àwa Yorùbá, àsìkò tá a máa ń tà ní God ó ní mo ṣe sọ pé ogun jálumi ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ̀rẹ̀ àfúrá, kódà jẹ́ ìpèníjà fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Etí yín mélòó? Ẹ má sùn o. Ọmọ ọba Àgùjẹ́bà, prince, ìkànnú àwọn prince wọn, wọ́n message mi láàárọ̀ yìí. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, ó tó stage kan mi bọ́ lójú mi. Mo fẹ́ ká tẹ́tí ilẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́. Ó pọ̀ díẹ̀ o, toró ń ká máa yẹn lára. Mo dẹ̀ filẹ̀, mo jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ó possible ká má play gbogbo tó wí tán, better play ẹ̀ nínú ẹ̀. Ẹ gbọ́ gbogbo bọ́n ṣe da bàbá àgbàlagbà, bàbá tó ti ń 100 years lọ, bí wọ́n ṣe lọ tì mọ́ ẹ̀wọ̀n ní Kwara State, tó sì jẹ́ pé emir ló wà ń díẹ̀. Kò sẹ́sẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ ju pé ó yọ lọ́ba. Kí dẹ̀ ló fi yọ lọ́ba? Bàbá ní Yorùbá làwọn, òun ò dẹ̀ fẹ́ gbọ́. Ó ní kán yé sọ pé Yorùbá làwọn mọ́. Kódà wọ́n yan àwọn ajẹ́lẹ̀ sáwọn ìlú kọ̀ọ̀kan. Wọ́n yan àwọn ajẹ́lẹ̀ tí wọ́n ń gbà ṣàkọlẹ̀ látọ̀dọ̀ emir sílùú kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ sí. Ọba Abẹ́òkúta tó ń pàṣẹ nílàró, tó ń pàṣẹ láyétòrò, tó ń pàṣẹ Màṣáì, tó ń pàṣẹ Jẹ̀bú, tó ń pàṣẹ Rẹ́mọ, ẹ ti gbọ́dún ẹ̀rí. Àbò Olúbàdàn tó ní òun ló ń pàṣẹ àwọn Ìbàràpá, òun ló ń pàṣẹ dé Ọ̀yọ́, òun ló ń pàṣẹ débi káàkiri káàdókè Ògùn àti káàkiri bẹ́ẹ̀. Òun sì lọ́ba ọba Ìbàdàn, Olúbàdàn nìkan ló jẹ́ o. Mo ń fi ṣe sample ká lè mọ ètò tí emir ń pa ni. Emir lọrin náà pè ẹ́ bẹ̀tẹ̀, àwọn ibi tó jù lọrin lọ lòun pàṣẹ dé, torí pé òní chairman traditional council. Ẹjọ́ táwa ni, ẹjọ́ àwa Yorùbá ni. Ó tún wá ní Ọwọ́ ìka àwọn ọmọ Yorùbá míì nú tí wọ́n rí jẹ lábẹ́ emir yẹn. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sáwọn ọba Yorùbá l'emir yẹn ń kó sọ́wọ́. Ó dẹ̀ ló pàṣẹ fún governor. Kò sí governor tó dé tí ò bẹ̀rù ẹ̀, torí political gain tó lè tó fẹ́ rí. Ó dẹ̀ wà well connected. Mo wá fi ẹjọ́ ọba yẹn sùn wá, káwa ọmọ Yorùbá lè mọ kí ló ń ṣẹlẹ̀, ká lè mọ̀ pa ti sùn tẹ́tẹ́rẹ́, ká sì lè mọ̀ pé ogun jálumi ẹlẹ́ẹ̀kejì ti ń bẹ̀rẹ̀ bọ̀. Ẹ jẹ́ á tẹ́tí wa ká gbọ́rọ̀ lẹ́nu lára àwọn ọmọ ọba Jẹ́bà. Bàbá yìí kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ju pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Because he identified with Yorùbá, wọ́n ní kó mórí wá, kó fọrùn lẹ̀. Wọ́n lálàbí làwọn upgrade wọn láti second class ẹ, láti third class ọba sí second class. Sàràkí débẹ̀, emir ó pa láṣẹ pé kó degrade ẹ̀, kó downgrade ẹ̀. Ó dẹ̀ downgrade ọba yẹn. Ìgbòyà náà tiẹ̀ announce lórí rédíò kan ti yọ lọ́ba, kì í ṣọba mọ́. Bàbá lóun gbọ́ lórí rédíò ní òun rẹ̀ ní fóun lẹ́tà kankan, òun sì ń bọ́ bá ṣìpù lọ. Next thing, wọ́n kàn dé ni wọ́n wá arrest bàbá. Láti bẹ̀, ó di court, from court, ó dọ̀gbà ẹ̀wọ̀n. Àgbàlagbà, wọ́n ní bàbá yẹn lò tó 18 days ní ọgbà ẹ̀wọ̀n kan tó filẹ̀. Wọ́n wá lọ court incessantly. Gbogbo ẹ̀ lẹ́ máa tẹ́tí gbọ́ bá mi gbèsè.
Ẹ ló sà, ẹ káàárọ̀ sà, bàbá gbàgede ìmọ̀ tí ẹ tẹlifíṣàn. Ọlọ́run á máa fún yín ṣe, àṣírí yín ó dẹ̀ ní tú. Ẹ kú ọ̀rọ̀ ìlú, Ọlọ́run sì ní padà ní ẹ̀yìn yín. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ kan lára ọmọ ọba nílùú Jẹ́bà. Ẹ dákun, a fẹ́ bẹ̀ yín ni sí gọ́vnà wa Abdulrahman Abdulrazak. Àìsàn fẹ́ bẹ̀ yín sí president wa Bọ́lá Ahmed Tinubu. Àìsàn fẹ́ bẹ̀ yín sí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, tó fi bẹ̀rẹ̀ látòrí Aláàfin, ká dákun kí wọ́n ṣàánú wa. Bó jẹ́ pé Aláàfin wọ́n ṣe ìgbésẹ̀ wá sí Kwara State lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n sì wá sí Jẹ́bà ní ọ̀dọ̀ wa. Àkọ́kọ́ sà, Emir of Ìlọrin, àwọn ní chairman lọ́balọ́ba fún Kwara State pátá. Wọ́n sì wá jẹ́ chairman lọ́balọ́ba ìlú Ìlọrin ni wọ́n jẹ ọba lé ní orí. And then láti ìgbà táláyé ti dáyé, a gbọ́ rí wípé Ọlọ́fà of Ọ̀fà, àwọn náà tún ní ọba, àwọn náà tún ní Olómù of Òmù-Àrán. A gbọ́ rí pé Ọlọ́fà of Ọ̀fà, a gbọ́ rí pé àwọn náà tún ní Ẹlẹ́rìn of Ẹ̀rìnlé. A gbọ́ rí pé Ọlọ́fà of Ọ̀fà, àwọn náà tún ní ọba Láfíàjì nílẹ̀ Núpé tá a mọ̀ sí Tápà. Ọba kan ìlú kan ni, ọba kan ìlú kan ni. Ìyànjẹ yìí ti pọ̀jù tí wọ́n ń ṣe fún wa ní ìpínlẹ̀ Kwara, pàápàá Jẹ́bà tiwa tí àwa tiwa. Kí ló ṣẹlẹ̀ ni pé ní 1983, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá, àrọ́bá sì ni bàbá ìtàn. Ní 1983, ìjọba Adamu Atta, governor Adamu Atta, former governor, wọ́n ṣe àgbéga fún wa ní 1983 tá a wà ní ipò kẹta lọ́balọ́ba. Ìgbà tí à ń sọ yìí, àwọn apá kan ní Kogi State, wọ́n wà ní Kogi State lónìí, wọ́n sì wà ní Kwara. Àwọn apá kan náà ní Niger State lónìí, kó tó pẹ́ mú fún ọ lọ sí Niger State, wọ́n sì wà ní àtijọ́ wà ní Kwara náà ni. Ìgbà yẹn náà grade àwa náà tá a wà ní ipò kẹta. Ó wá dìgbà tí governor Látinwọ́, ọmọ Ọ̀fà ni láyé ìjọba ológun, ó débẹ̀, àwọn alágbára bá sọ̀rọ̀, Wọ́n gba grading yẹn padà ní ọwọ́ wa ní 2003, 2003 tí Governor Lawal tí ó wà lórí, tó wà lórí àpèrè, tó wà lórí ìjọba ìpínlẹ̀ Kwara. Kọ́lọ́n kó dẹlẹ́rẹ́ fún Governor Lawal, Governor Muhammad Alabi Lawal, kọ́lọ́n kó dẹlẹ́rẹ́ fún wọn. Ní 2003, wọ́n tún ṣe àgbéga fún wa. Grading tí ọlá tí wọ́n ti gbà, Governor Lawal dá padà fún Jẹ́bà àti Ọ̀rọ̀ Ṣàó, wọ́n dá padà fún wa. Ìgbà tíjọba Bukola débẹ̀, ìgbà tíjọba Bukola débẹ̀, Emir tún lo agbára. Bọ́n ṣe lo agbára, wọ́n ní kí Bukola withdraw rẹ̀. Bukola gbà padà. Bukola, àwa ní kọ́kọ́ ni Lawal ṣe àgbéga fún, Gómìnà Lawal ṣe àgbéga fún. Àwọn bá pọ̀ tí Lawal ṣe, tí Gómìnà Lawal ṣe àgbéga fún. Ìgbà tí Bukola débẹ̀, wọ́n withdraw gbẹ padà. Ìgbà tí wọ́n á tún ṣe padà, wọ́n dá tí ó gba àwọn ọba yẹn padà. Kódà mo fẹ́ mú ẹ̀rí kan wá. Nígbà yẹn, à ń pe ìlú kan ní Saragi, under Edu Local Government ló wà. Ṣòǹgà, Láfíàjì, Saragi, under Edu Local Government náà wà. Wọ́n gba tí wọ́n náà padà sí second class. Ìgbà táwọn Bukola fẹ́ ṣe election tó fẹ́ tí wọ́n ń múra àti dìbò, àwọn ìlú yẹn jọ yé wọn pé táwọn bá dá grade àwọn padà, àwọn ò ní dìbò fún wọn. Bukola Saraki dá wọn padà sí first class o. Ìgbà tó ṣàá ṣe tó ṣe gbogbo àgbéga yẹn padà fáwọn lọ́balọ́ba, wọn ò mí tí wọ́n yọ ti Mòrò Local Government kúrò, ìyẹn tí ń jọba Jẹ́bà àti Ṣàó, wọ́n gba tiwa padà. Mẹ́wàá Mòrò Local Government tá a wà yìí, Kwara North la fall sí. Kwara North, this is comprised five local government: Ẹ̀dù, Patigi, Baruten, Kayama àti Mòrò. Mòrò nìkan náà ní Yorùbá ní Kwara North. A ní senator tó ń represent wa, tó ń represent Kwara North fún local government márùn-ún yìí. Kwara Central, ó comprise four local government: Ìlọrin East, Ìlọrin South, Ìlọrin West àti Asa Local Government. Local government mẹ́rin ni wọ́n ní senator tí wọ́n tó ń represent wọn. Ìlọrin náà senator wọn ti ń wá tiwa, Kwara North tiwa náà ló ti ń wá. Tí ò bá jẹ́ Ẹ̀dù, yóò mọ̀ jẹ́, tí ò bá wá láti Ẹ̀dù, yóò mọ̀ wá láti Pátìgì. Tí ò bá láti Pátìgì, yóò mọ̀ wá láti Káyàmá àbí Bàrùtín. Kódà ẹni tí ń serve wa lọ́wọ́ báyìí, Senator Suleiman Sadiq Umar, ọmọ Baruten Local Government ni, ọmọ Káyàmá Local Government ni, tó jẹ́ pé ilẹ̀ Bàrùbá ni ó ti wá. Òun ló ń sojú wa ní Kwara North Senatorial District. Kí wọ́n ní tí mo fẹ́ fàyọ, Bukola dá ogbó kínní padà, wọn dá tiwa padà. Ní 2006, 2006, 2006, Emir ní láti lo agbára àkọ́kọ́. Ẹ jẹ́ kí n yànnà náà ọ̀rọ̀ yẹn. Ṣẹ́rin tí ò bá jẹ́ tìyàn láyé, èèyàn lè, tí ò bá ti ṣe tọ́lọ̀ lọ́wọ́ sí o, èèyàn kan ò lè wá o. Nítọ́lọ̀ ò bá fúnyàn, ẹ̀dá kan ò lè fúnyàn. Tipẹ́tipẹ́ ni láti Emirs Palace náà ti máa ń domi àláfíà Jẹ́bà láàmú, pàápàá àpèrè wa, àpèrè tí ń jọba Jẹ́bà. Ìdílé kan náà sì ní ń jọba ní Jẹ́bà, ìdílé Adébára, Adébára dynasty. Ẹ bèrè ní gbogbo àgbáyé pátá, ìdílé wa nìkan náà ló ń jọba ní Jẹ́bà láti ilẹ̀ náà sì ni. Kódà ní olórin kan wà, Bàbá Odòláyé Àrẹ̀mú, àwọn olórin àgbà, àwọn olórin àdàkú àdàgbà ẹni. Nínú orin wọn, wọ́n ní kí arájàṣẹ́ kan búra tán bá bọ́ba Ìjẹ́bà tán, tàwa nọ́mbà tán wípé Sóbí, òkè Sóbí ní òjé kógun ja ìlú Ìlọrin, òkè Kẹsà níjẹ́bà òun ní òjé kógun ja Ìjẹ́bà ní Adébárá. Wọ́n wá ní àwọn ń kí àwọn oríkì ọba tó ti jẹ wípé kíní kan, Àkànbí ọ̀gá ọba Ìjẹ́bà, ọba tí ń sọlá lórí àpátákó; Àlàbí ọ̀gá ọba Ìjẹ́bà, ọba tí ń sọlá lórí àpátákó; Àyìndé ọ̀gá ọba Ìjẹ́bà, ọba tí ń sọlá lórí àpátákó. Kíbi tí mo ń lọ ni pé àwa ti ń jọba wa tipẹ́ o, a ti ń jẹ́ ọba wa tipẹ́, a ti ń jọba wa tipẹ́. So ó wá di 2006, mo wá ń sọ́bọ̀ pé wọ́n ti ń da omi àláfíà Jẹ́bà láàmú tipẹ́, tó jẹ́ pé láti police command, Kwara State Police Command, wọ́n invite bàbá. Ibi tí mo fẹ́ yà lọ, àwọn family kan wà, èyí ní dárúkọ wọn, àmọ́ wọ́n mọra wọn, ìlú náà sì mọ̀ wọ́n, ìlú náà mọ̀ wọ́n. Àwọn ní àwọn Emirs Palace ìyẹn nílọrin náà ń lò against wa kán mọ́ kí Jẹ́bà fi mọ́ settle. Àwọn táwọn sọ yìí náà, àjọ àwọn Jẹ́bà náà ni o, káwọn náà mọ sọ pé àwọn ń jọba léyìí tí ó sì ṣẹlẹ̀ rí. Emir sì dúró pé táwa bá ti gbà wípé ànímọ̀ ìjọba, tá a bá lè máa jẹ́ aláǹgbá léyìí tí ò sí nínú, kò sínú ìtàn Yorùbá pé Yorùbá ń jẹ́ aláǹgbá, ọba náà làwa ń jẹ́ látilẹ̀.
Pé tá a bá ti gbà pàmò jálàǹgó àbí baálẹ̀, gbogbo tí bàbá tí wọ́n bá fẹ́ lòun ó ṣe fún wọn. Kò fẹ́ jẹ́ kí nǹkan kan tí ń jọba kó wà níjẹba lọ́dọ̀ wa. Wọ́n sì ń kó wa ní papámọ́ra. Wọ́n sọ pé Emirate la wà lẹ́yìn tá a sí ní Ìlọrin Emirate. Ẹ mọ̀ wọ́n, mo sọ fún yín o, Kwara Central ó comprise four local government: Ìlọrin South, Ìlọrin East, Ìlọrin West àti Asa local government. Yóò jẹ́ pé senator ọ̀tọ̀ ní represent wọn. Kwara North Senatorial District ó comprise five local government: Ẹ̀dù, Patigi, Baruten, Kaiama àti Moro local government. Tẹ́lẹ̀ jẹ́ pé Jẹ́bà Moro ni àwa fall sí, senator ọ̀tọ̀ ní represent wa. Ẹ wàá mọ kó wa ní pápá mọ́ra pa wà lọ́dọ̀ yín, wẹ́rẹ́sà àjàǹfààní kankan lọ́dọ̀ yín. Iṣẹ́ wa àtàṣà wa kò jọ mọ́ra wọn. Ó wá di pé wọ́n wá invite bàbá ní Kwara State Police Command. Tipẹ́tipẹ́, commissioner of police tó bá débẹ̀, wọ́n invite bàbá báwọn DSS, wọ́n invite bàbá. Kí ni tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa? Wọ́n sọ ní ṣẹlẹ̀. Àìmọye ìgbà ni àwọn family táwọn sọ pé àwọn family tí àwọn Emir of Ìlọrin tán ní káwọn náà mọ̀ pé àwọn ní nǹkan àzìntán fún wọn domi àláfíà láàmú. Àìmọye ìgbà náà ti pè wá pẹ̀lú àwọn family yìí, wọ́n sì ní káwọn family kan sign undertaking páwọn ní dajẹ́bà láàmú rú wọn, páwọn ní domi àláfíà jẹ́bà láàmú, pé àwa náà sì là ń ṣe, àwa náà là ń jọba lọ, Adébáyọ̀ náà sì ní ń jọba lọ. Ìkan wà tán wá ṣe last, that was 2006. Time yẹn jásìkò tí àmúra census, kò ju ọ̀sẹ̀ mélòó kan lọ mọ́. Wọ́n invite bàbá kábíyèsí, bàbá tó wà ń bẹ̀, bàbá pé 107 years ní December yìí o, December 31st. Wọ́n invite bàbá wá sí Ìlọrin, ìyẹn ní Kwara State Police Command, ní ọ̀dọ̀ àwọn DSS office. Wọ́n invite wọn, no, Kwara State Police Command náà ni wọ́n invite wọn. Àròbí pé wọ́n sì ní káwọn àti DPO tó wà ń jẹ́ máa ń gbà yẹn, àwọn náà fi tàn wọ́n á fi jọ lọ. Wọ́n ní àsìkò bá tó tí bàbá ó kírun, bàbá fẹ́ jẹun, wọ́n ní ká gbóúnjẹ bàbá wa. Bàbá tún láwọn fẹ́ kírun, wọ́n kí bàbá kan gbé tẹ̀ fún wọn kásá àlàkà kírun. Bàbá bá ní à, "Am I under arrest? Am I under arrest?" That was 2006. Ẹgbẹ́ 2003 tí Bukola débẹ̀, ó ti withdraw grading, ó ti dá tàwọn kan padà, wọn dá tí mo rò padà rárá. Bàbá ní, "Am I under arrest?" Ó yá, ó di pé ọ̀gá ọlọ́pàá yẹn, ẹni ẹ̀ padà di bóyá AIG lókè ní okó tó ti kó retire, kọ́lọ̀ kó forí jimá, ó yà pé bóyá ó ti kú gan báyìí. Jimoh kìíní kan ni máa yẹn jẹ́. Máa yẹn bá ṣí drawer wípé, "Ah, kí ló dé? Ah, politics ló wà níbi kìíní. Ẹ̀yin òbí ọba Ìlọrin ní." Àbákábíyèsí ni, "Ah, kí ni táwọn ṣe lórí ọ̀rọ̀ grading àwọn?" Àìmọye àwọn bá first class náà ti lọ bá wọ́n ti ní kán bẹ ẹ̀mí àpò ló wà ń di ọ̀rọ̀ wa, òní ò jẹ́ kí wọ́n dá grading padà. Wọ́n ti ṣe táwọn lè ṣe. Politics ló kún bikini. Wọ́n di bíi 3 o'clock lọ́sàn-án ọjọ́ yẹn, wọ́n bá gbé bàbá sínú 504 station wagon. Ọlọ́pàá lápá ọ̀tún tó gbé bọ̀dá ni mùpó ni o, mùpó lápá òsì wọn, àwọn mùpó mẹ́ta lẹ́yìn, mùpó níwájú, mùpó ní ẹni tó wa mọ́tò náà. Wọ́n gbé bọ̀dá ni, wọ́n gbé bàbá lọ court, kangaroo court, lẹ́yìn tó ń jẹ́ magistrate. Ó ṣàdí pé wọ́n ní bàbá ń parade ara wọn, ka charges bàbá, wọ́n ka charges fún bàbá. Wọ́n ní bàbá ń parade ara wọn as Ọba of Jẹ̀bà, tí bàbá sì mọ̀ pé àyè ọba Jẹ̀bà ó dófo. Forgotten, wọ́n ti gbàgbé o. Ìlọrin kọ́ ní fi wá jẹ o, àwa là ń jọba fúnra wa o, aláwọ̀ afọbajẹ wa o, ìdílé wa nìkan náà sì ló ń jẹ́ o. Kódà ọba Jẹ̀bà tàná tó kú o, tó ń jẹ́ gbọ̀n bàbá bàbá tòní, the same father, the same mother ni wọ́n, ìyá kan bàbá kan ló bí wọn. Torí tó class tí làwa gbé wa sí náà ni ẹ̀gbọ́n wọn kúlé lórí táwọn fi dé ibẹ̀. Wọ́n wá ń sọ, wọ́n ní àwọn akẹ̀sùn méjì sún bàbá lọ́rùn pé bàbá ń pera wọn lọ́wọ́ lẹ́sùn àkọ́kọ́, bàbá ń pera wọn lọ́ba Jẹ́bà, wọ́n sì mọ̀ pé àyè ọba Jẹ́bà ó wà vacant, kó dófo. Wọ́n lẹ́sùn ẹlẹ́ẹ̀kejì, torí Jẹ́bà á níbi 32 villages tó wà lọ́ndà Jẹ́bà, tó yẹ pé àwa la fún wọn ní, àwọn bàbá wa náà fún wọn nílẹ̀, náà fún àwọn villages yìí nílẹ̀. Ṣé ń gbọ́ o? Wọ́n ní bàbá lẹ́sùn ẹlẹ́ẹ̀kejì, bàbá sign oath pẹ̀lú àwọn village kan pé àwa ni custodian àjẹpá, àlà fún wọn ní ilẹ̀. Wọ́n ní bàbá jẹ̀bi àbí wọn ò jẹ̀bi? Bàbá làwọn ò jẹ̀bi. Ó ṣàdí pé wọ́n gbé bàbá, wọ́n lu agbára mọ́ ìmọ̀ nígbà tí plan kalẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n gbé bàbá sínú mọ́tò, wọ́n gbé wọn lòkè kúrá. Bàbá lò 19 days, àgbàlagbà àgbàlagbà fa. Bàbá lò 19 days lókè kúrá. Kódà The Sun newspaper gbà yẹn, tẹ bá wá paper gbà tán ka census, tẹ bá trace newspaper yẹn lọ di month gbà tán ka census 2006, The Sun gbé ńgbà yẹn pé wọ́n ti odidi ọba aládé mọ́ ilé, wọ́n ti mọ́lé. Aṣá kúrò ní remand. Ó di pé à ń ṣẹjọ́, à ń lọ court, à ń ṣẹjọ́. Ọ̀rọ̀ yìí ó gbábi iwájú magistrate mẹ́rin kọjá.
Àwọn míì yẹrí. Àwa lọ sí appellate section pé ilé ẹjọ́ magistrate wọn ní agbára, wọn ní jurisdiction láti gbọ́ ọ̀rọ̀ lọ́balọ́ba àti pọ́rọ̀ yìí, ọ̀rọ̀ civil, wọ́n mọ̀ sọ̀rọ̀ civil matter ní pé kì í ṣe criminal kìíní. Ó ṣàdí pé àwọn ènìyàn appellate section, ọ̀rọ̀ yìí dé, ó dé high court justice, ó dé ilé ẹjọ́ tó tún ga ju magistrate lọ. Àṣekéṣi títí tí adájọ́ míì wọ́n yẹrí tó rẹ́ rí i pé ìyànjẹ ni wọ́n ń ṣe fún wa. Kódà adájọ́ kan wà, mo forúkọ gba adájọ́ yẹn láṣìírí, ọmọ Ìlọrin náà ni. Wọ́n gbé máa yí lọ sọ́mọ́ àrán, a tún lọ bẹ̀ pa lọ́mọ bá àwọn ẹlẹ́rìí tán wá gbé wá against bàbá. Àwọn ẹlẹ́rìí alákọ̀ọ́kọ́ jẹ́ ẹni tí ó jẹ́ director ní Kwara State Local Government and Chieftaincy Affairs lórí ọ̀rọ̀ lọ́balọ́ba, lórí àlàtọ̀rọ̀, lórí ọ̀rọ̀ ìbílẹ̀. Ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kejì ìyẹn IPO, ẹni tí ó make yes, IPO náà ni láti yẹn láti Kwara State Police Command. Ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kẹta, because wọ́n sì ń ṣe kinní kan fáwa ní Mòròdó ní lè jẹ́ pé nǹkan tí ń ṣe tipẹ́ ní bò ojú ti là, wọ́n sì ń ṣe láwa lórí ní Mòrò, lè jẹ́ pé pàápàá wa jẹ́bà o ṣàó àwọ̀ ò gbà bọ̀, wọ́n sì ń pósì wọn lé wa lórí. Ìyẹn làwọn tá ń pè ní district head, tá ń pè ní Daudu, tó jẹ́ pé wọ́n jẹ́ bí ẹ̀rà ẹ̀rà náà jẹ́ sí Emir of Ìlọrin, pé àwọn náà ni àwọn náà ń ṣe bí onílẹ̀ ni. Wọ́n lo ẹnìyẹn náà sáà bóde ṣáájú ní máa ń jòkó sí, wọ́n lòun náà gẹ́gẹ́ bí ẹlẹ́rìí against wa. Ẹlẹ́kẹta, ẹlẹ́rìí ẹlẹ́kẹrin, àwọn ìran tí mo ní ìfẹ́ dárúkọ tí ìran wọn ò jọba rí, àwọn èèyàn tí mọ̀ wọ́n lù jẹ́bà, àwọn náà ni wọ́n ń lò against wa. Kódà torí aburú tó ń ṣe fún wa, Emir of Ìlọrin fún ìkan lára àwọn èyí tí wọ́n ń gbé síwájú pé kó sọ pé òun ló jọba jẹ́bà, ó kúrò ní Christian, ó wẹ̀ sí Mùsùlùmí, wọ́n rán lọ hajj. Ẹ wá bá ń bí ẹbí wọn àgbà tán ti rán lọ hajj. Sẹ́mi àtòfẹ́ jẹ́ káwọn ata jẹ́ the rightful custodian of the land, tí ò fẹ́ jẹ́ ká mọ ìjọba tó ń ta bá lè mọ jẹ́ baálé àbálàǹgua, tí ò fẹ́ jẹ́ mọ ìjọba, òun náà wàá fi ìwọ tán rán tán wẹ̀ sí Mùsùlùmí torí ẹ fẹ́ fi èrú gba ìbùkún, òun náà wàá fi ìwọ jọba. Wọ́n lọ ẹnìyẹn náà, ó jẹ́ lẹ́rìí ẹlẹ́ẹ̀kẹrin. Gbàtà sáà wà ní court, àṣẹ case fún bíi 8 years. Sergeant gbàtà bíi sergeant, ẹni tó jẹ́ IPO tí wọ́n dùn wọn ní witness box, á òun sọ̀rọ̀ pé lórí nǹkan sọ fáwọn, òun lòun ṣiṣẹ́ lé ní orí. Ǹjẹ́ sọ wá ṣèwádìí bá sọ ṣe bá ó ní ìṣọ́ṣà tán sà fóun, òun lòun ṣiṣẹ́ lórí. Lọ́ọ̀yà wa ní pẹ̀tọ́ adájọ́ ṣẹ́rípẹ́ ni yìí náà ó wá jẹ́rìí èké ẹnì yẹn wó. Wọ́n pe director for local government and chieftaincy affairs, ara àwọn tán ń lò tán fi ń ṣàbùrùfà àbọ̀ láti palace emir. Wọ́n lágbára ní local government, nílé ètò ọ̀rọ̀ lọ́balọ́ba àti ìjọba ìbílẹ̀. Wọ́n lágbára níbẹ̀, níta máa sọ fún wa àtijọba náà jọ ń ṣe níbẹ̀. Wọ́n bí director yìí, wọ́n gbé ọ̀nà wọnú witness box. Wọ́n ní bò ní ọ̀rọ̀ bàbá ṣe jẹ́, sọ̀rọ̀ wọn ó tọ ọ̀nà, bọ́rọ̀ wọn ò tọ̀nà. Ẹ mọ̀ wọ́ ìwọ director, lẹ́tà kó sáà ní jáde through governor àbí through commissioner, pàápàá ìwọ director tó lọ sọ́dọ̀ bàjẹ́bà pé Governor Lawal ló fi wọ́n jẹ, wọ́n sì tọ̀nà bó ṣe yẹ ká tọ̀nà. Òun náà ó ń gbọ̀n létè ní kóòtù lọ́jọ́ yẹn pé kíníkan kíníkan ní à kódà tó bá kú 2 months tí Governor Lawal ló kú lórí àpèrè, governor sì ni sẹ́fẹ́ pé lẹ́tà tẹ fọ́ba, lẹ́tà òrúurú ni tó jẹ́ pé governor ló pàṣẹ kẹ́ ẹ ṣe. Wọ́n rí pé máa yẹn náà ó wá jẹ́rìí èké ni, òun náà wó pẹ̀lú ẹ̀rí èké tó wá jẹ́, òun náà wó. Wọ́n rí pé òun náà wá sí ẹ̀rí èké ni, wọ́n rí pé ẹjọ́ rò fẹsẹ̀, ẹ̀rí rò fẹsẹ̀ múlẹ̀, òun náà wó. Wọ́n pe ẹni tó jẹ́ lẹ́kẹta, ara àwọn family ní jẹ́bà yìí tí ẹ jẹ́ ń dárúkọ wọn gan, Òkèdàrè ni family wọn jẹ́ ní jẹ́bà family wọn. Wọ́n pe náà wọnú witness box, wọ́n kó wá jẹ́rìí. Ó wọ ẹmọ tí wọ́n bá wọ aṣọ ẹ̀gẹ́ ẹ̀gẹ́ tààrà tí wọ́n wá dé ní witness box tẹ́gẹ́ yẹn tí yẹn sì ń lágùn. Wọ́n ní bò bàbá ṣe jẹ́. Wọ́n ní lọ́ọ̀yà ní kó sọ̀rọ̀ pé bò bàbá ṣe jẹ́, torí ẹ̀rì èké ló náà wá jẹ́. Wọ́n náà pera wọn ní ọba ní pé wọ́n sọ bá ah. Wọ́n wá mú almanac kan, kàlẹ́ndà tó jẹ́ pé òun jẹ́ secretary ẹgbẹ́ cooperative yẹn, ìfẹsọ̀wápọ̀ àbí kinní kan ní kinní wọn yẹn ń jẹ́. Wọ́n mú almanac yẹn jáde, fọ́tò bàbá sì máa ń bẹ̀rẹ̀ bàtà láàrin wọn, òun sì jẹ́ secretary ẹgbẹ́. Wọ́n mú jáde, wọ́n bá fi hàn. Wọ́n ní ta ló wà láàrin? Wọ́n ní wọ́n kọ́kọ́ fi rẹ̀ hàn níta ìná lóhun bó ló ṣe jẹ́nu ẹgbẹ́ ó náà ní kinní kan, akọ̀wé ẹgbẹ́ àbí kinní kan. Wọ́n ní ta náà yàrá bàtà ẹ́? Ó ní bàbá. Ó ní kí náà kọ sí i. Kódà lọ́jọ́ tá à ń wí, lọ́ọ̀yà wa tiẹ̀ pariwo mọ́ tó ní, "Are you deaf?" Ni lọ́ọ̀yà ìjọba tó jẹ́ DPP Director of kìnnì kan, prayer prosecutor àbí kìnnì kan, gbàgbé tó ń jẹ́. Ó ní sọ fún ní kò sọ fún lọ́ọ̀yà bàbá pé kí ló tán pariwo máa ń alábàárọ̀ lọ́ọ̀yà sábẹ̀ kọ́ mọ́ bínú. Ó ní kó wọ́n bàbá dáadáa. Ó ní kí náà jẹ́? Ó ní ọba of Jẹ̀bà. Bóun náà ṣe wó nìyẹn. Ìgbà yẹn sọ pé wọ́n sọba, wọ́n sọ pé wọ́n sọba, ipe tí wọ́n bá sì sọba, ẹgbẹ́ yóò ní lọ bèrè fún fọ́tò wọn páwọn fẹ́ ṣe almanac. Òun náà tún wó jẹ́lẹ́rìí mẹ́ta tán wó bá ó kẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kẹrin, ìyẹn ní Dáúdù tó ń jẹ́ family Emir of Ìlọrin. Ẹ̀rí èkínná bẹ́ẹ̀ kí bàbá iná wa jẹ́ o. Ọlọ́run tún bàbá iná jẹ́rìí in favour wa ni. Wọ́n bi bàbá yìí pé bóun bàbá ṣe jẹ́. Bàbá ni ọba náà ni, ìdílé wọn náà ní ń jẹ́. Àkọ́kọ́, wọ́n ti gbà pọ́ba ni wá. Ṣé ń gbọ́ o? Wọ́n ti gbà pọ́ba ni wá. Bàbá yìí ní ìdílé wọn náà ní ń jẹ́. Bàbá yìí ní kódà níjọ́ tẹ́gbọ̀n rẹ̀ ó jẹ, wọ́n rán àwọn lọ láti Ìlọrin lọ sí Jẹ́bà. Ṣé ń gbọ́ o? Wọ́n rán àwọn lọ láti Ìlọrin lọ sí Jẹ́bà, táwọn náà lọ witness bọ́n ṣe yan ọba tòní, ọba tàná, ọba tàná, bọ́n ṣe yan ẹ̀gbọ́n bàbá tòní, bọ́n ṣe yan wọ́n ń gbà yẹn. Pé kódà ọkọ̀ wá wá bí bàbá yẹn sọ kóòtù náà nù oyin fíkùn sí ọkọ̀, pé kódà ọkọ̀ wá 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 làwọn gbé lọ sí Jẹ́bà lọ́jọ́ léyìí tó fi ń jẹ́ sí pé àmọ́ lọ́lọ́rin lọ́jọba lábẹ́ wọn, àlọ́mọ tẹ́rí sábẹ́ wọn, àwọn kan náà ń fi wá jẹ aláwọ̀ fọba jẹ wa. Ìyẹn lọ báyẹn. Gbogbo ẹlẹ́rìí tí wọ́n kó wá, wọ́n wó pátá. Justice Anna Ajayi, ẹni tó ṣèdájọ́ yẹn last woman ẹ̀ ṣe odò, wọ́n wo odò ìwé òfin, wọ́n ṣèwádìí fínífíní, wọ́n ṣe odò ẹ̀, wọ́n give judgement. Wọ́n lákọ̀ọ́kọ́, wọ́n níjọba Sàràkí, ọ̀rọ̀ táwọn sọ yìí, wọ́n ṣe wọ second tenure Governor Abdulfatah Ahmed ní o, 8 years Bukola ti lọ o. Wọ́n ṣe wọ Governor Abdulfatah Ahmed, wọ́n ṣe wọ àsìkò ìjọba ẹni o. Adájọ́ gbà wọ́n dájọ́ pé àwọn ń discharge bàbá, àwọn sì acquit wọn, discharge and acquit, pé kí bàbá mọ̀ lọ lálàáfíà. Ní àkọ́kọ́, wọ́n ka nǹkan tó pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ judgement bíi 80 pages àbí 84 pages. Adájọ́ ní pé case náà ṣe fún ní judgement náà give fún 3 hours. Adájọ́ ní pé àkọ́kọ́, gẹ́gẹ́ bí òfin tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara ṣe o lórí ọ̀rọ̀ lọ́balọ́ba o, bàbá ò ṣẹ̀ sófin kankan níbẹ̀, bàbá o wọn against kankan níbẹ̀, pé bàbá sì wà gẹ́gẹ́ bí ọba, pé kódà bàbá sì wà ní ipò kẹta, wọn rí wọn yọ, pé bàbá sì wà nípò kẹta, pé kẹ́sì dẹ́tọ̀ wọn padà. Wọ́n ní odò inter counterpart wọn sì wà tó dáhùn tí ìjọba Àdàmú àtà 1983 tọ́jọ́ fún wa ní top class, wọ́n ti wà ní first lónìí o. Bó jẹ́ pé àwọn apá kan ti lọ Niger State, àwọn apá kan ti wà ní Kogi State, làwọn tá a ti wájọ wọn Kwara gan, wọ́n ti wà first class lónìí. Àwọn kankan ní 91 táwọn ò sí ní kankan gan, tó yẹ pé wọ́n sí ní àtàwọn àgbà kankan ní 90 tàgbà 1983, àwọn náà ti wà ní Kwara North, wọ́n ti wà ní first class lónìí o. So ìjọba Kwara tí onítọ̀ iléeṣẹ́ ìtọ̀jájọ́, wọ́n sọ kí wọ́n dá ojú ẹ̀tọ́ bàbá padà. Obìnrin yẹn tó ṣe ìdájọ́ náà, Justice Anna Ajayi, wọ́n ní kán dá ojú ẹ̀tọ́ bàbá padà fún wọn pátá, kán sì dá wọn náà sípò táwọn counterpart wọn wà. Orí yẹn ìjọba Fatai Ahmad wà kò implement judgement o. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún fẹ́ pòdì àpòpọ̀ lásìkò ìjọba Fatai Ahmed àti palace. Wọ́n fẹ́ rán bàbá lọ sí exile, wọ́n fẹ́ rán bàbá wọ gbó lọ tí wọ́n gbé wọn kó lù. Àmọ́ náà ni ò gbà, torí bàbá yóò ṣe àbòsí, bàbá yóò ṣàbòsí, bàbá yóò ṣàbòsí. Àwa ṣe yẹn tán, àwọn ìjọ judgment ní 2014, that was January 29, 2014. Ẹ ṣé o. Láti 2006 orí ẹ̀ la wà. Ìjọba Ahmed náà lọ, kò ṣe nǹkan kan. Ìjọba Abrahamu náà tún débẹ̀, àwọn náà wá ṣe campaign fún wa. Wọ́n ní pé àwọn correct odò injustice tó wà, àwọn correct ẹ̀. Dòní báyìí, àti ìwòjú Ọlọ́run o, Governor Abdulrahman AbdulRazaq, àwọn náà ṣe nǹkan kan o. A sì ń sọ lára judgement tí a lò, there is a court judgement ní 1997. Wọ́n ń pa Alhaji Saka Adéyẹmí, kọ́nà kó dẹlẹ́rẹ́ fún wọn. Ìsọ̀ Mọ̀lété, Mọ̀lété yẹn wà lára bí Mọ̀lété ni wọ́n gbé Kwara State University sí ní òní. Ìwọ̀n dá Kwara State University náà gbé sí Mọ̀lété. Jẹ́bà ni wọ́n ní ká site ẹ̀sìn náà ní ká gbé sí láyé Bukola Saraki ni wọ́n yan ọmọláfíàjì kan tó jẹ́ táwọn tó jẹ́ gómìnà rí 1992, Alhaji Saba Láfíàjì. Wọ́n tún jẹ́ senator wa ní Kwara North kó tó di pé senator mi débẹ̀. Wọ́n lo 8 years máa iná náà àti chairman fún committee yẹn pé bo ni wọ́n gbé KWASU sí, Kwara State University. Jẹ́bà náà site. Wọ́n ka criteria mẹ́ta pé federal road ó gba Jẹ́bà kọjá, railway ó wà ń Jẹ́bà, omi ó wà ń Jẹ́bà, iná wà ń Jẹ́bà àti palace mi náà. Wọ́n ti lu agbára o pẹ̀lú ìjọba Bukola Saraki pé kò ní wà ní Jẹ́bà, pẹ́nu àwọn òní ká Jẹ́bà náà fi gbé sí Mọ̀lété ní gímú wọn. Mọ̀lété tá a sì ń sọ iná ní Kwara North ló wà, Mọ́rọ̀ local government ló wà o. Wọ́n bí pé ẹnu àwọn ká Mọ̀lété, pẹ́nu àwọn òní ká Jẹ́bà. Bàbá tí mo wá ń sọ, Alhaji Saka Adéyẹmí, Ó wá gbé wọn lọ court pẹ̀lú àwọn mẹ́ta kan. Wọ́n gbé wọn lọ kóòtù against Dáúdù tán máa ń yàn wá láti Ìlọrin wá sí ọ̀dọ̀ wọn náà ní Mọ̀lété, wípé wọ́n ṣe indigene, tán bá kú, Ìlọrin náà ń gbé òkú wọn lọ, àti pé ibi bí èsè ilẹ̀ Emirate. Adájọ́ tó ṣàdájọ́ ńgbà yẹn, Justice Ibiwoye, ṣé àmọ́ àwọn náà máa nǹkan tí wọ́n cite, tí wọ́n wọ àwọn tán wò, wọ́n ní Moro is not under Ìlọrin Emirate. Ìyẹn náà wà lára ń tá a lò ní court case wa. Kódà lára ń tádájọ́ tún sọ gan, adájọ́ tún ká mọ́ pé Moro is not under Ìlọrin Emirate. Adájọ́ tún ká mọ́rọ̀ pé aláwọn lọ́ba lọ́ba wa, aláwọn lọ́ba lọ́ba wa, sorry, aláwọn afọbajẹ wa tí wọ́n yan ọba, pé so kí ni ti Ìlọrin and ní custom and tradition wa, pé so kí ni wọ́n ń disturb wa fún. Ìyẹn lọ báyẹn. Kí gọ́ọ̀mẹ̀ntì wa implement kínní, àwa mọ bí ọba kan bí ó ṣe wá lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ. Bó ti yẹ pé níjọ́ àmọ̀pá àwọn tó ń pè níjọba òun náà làwọn lọ́ba lọ́ba wa. Wọ́n gbà táyé òṣèlú ti dé, àwọn olóṣèlú náà ń ṣèjọba lé àwọn ọba lórí. Wọ́n ẹ̀tọ́ ba gọ́ọ̀mẹ̀ntì, wọ́n sì wá mọ gbàkọ́gbà kan mọ yan ọba kan jẹ. Àkọ́kọ́, kí tí wọ́n tún sọ tó ń ṣẹlẹ̀ fún yín. Ṣé ẹ kó mo sọ fún yín? Sọ́dọ̀ ẹ̀ má bínú. Ẹ kó mo sọ fún yín, Kwara North ó comprise five local government, Kwara Central ó comprise four local government. Láyé Abacha, ó dàpọ̀ owó kan wà tí wọ́n ya mark fún àwọn lọ́balọ́ba ní odò local government tán, ní kí 5% tó máa ń pa allocation, pé 5% kó mọ lọ ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba yìí náà, kó mọ lọ àpò àwọn lọ́balọ́ba. Emir of Ìlọrin nìkan ló ń gba ti Ìlọrin East o. Àwọn Ìlọrin East dáhùn sọ yìí náà, àwọn náà láwọn olórí wọn o, wọ́n láwọn olórí wọn o tán ìjọ gbé, àmọ́ yẹn ò kà wá, títí wa ló kan àwa. Emir of Ìlọrin nìkan ló ń gba 5% wọn lóṣooṣù, every month. Emir of Ìlọrin nìkan náà ló ń gba ti Ìlọrin South. Emir of Ìlọrin nìkan náà ló ń gba ti Asa local government. Emir of Ìlọrin nìkan náà ló ń gba ti Ìlọrin West tó yẹ pé ìbẹ̀lẹ̀ Emir àgàgà ti wá. Onìkan nígbà òní tí wọ́n ń gba ti Mòrò local government wa. Owó tó já wọn ti àwọn ọba wa àbáwọn baálẹ̀ wa tán wà ní ìletò kọ̀ọ̀kan ní under Mòrò local government, Emir of Ìlọrin ní gba odò ẹ̀. Tó gbọ́ agbára yìí ni ò fẹ́ jẹ́ kó bọ́, wọ́n sì ń yàn wá jẹ ni. Wáyé tíjọba odò ìjọba tán ti ṣe bọ́ọ̀lù tán sì wá lajúlẹ̀ kọba kan máa fi ìyà jọba kan, tíjọba náà tún wá ń kún tó yẹ pé kó rí bẹ́ẹ̀. Ìjọba bàbá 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 àbèjì lẹ́ẹ̀kan jẹ́ bàbá odò òlú náà jẹ́. Kì í ṣe pé ká wá wà lápẹ́ tó pé èèyàn kan wá jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba, kò wáyé pé ká wá aláwọ̀ ká máa fi ká máa lọ agbára ká máa fi fìyà jọba kan. Ó dá Islam látàrí tálákà láyé tó dáyé, lọ́ba kan ti wà fún ìlú kan. Àgbọ̀rí àgbọ̀rí láyé pé ọba jẹ́bà náà ní ọba Ọ̀fà, ọba jẹ́bà náà lọ́bọ̀ máa ń láyé. Ọba jẹ́bà fọba jẹ́bà, ọ̀rọ̀ ṣàwó fún ṣàwó, Emir of Ìlọrin fún Ìlọrin, Ọlọ́fà Ọ̀fà fún Ọ̀fà, Ọlọ́mọ fún fọ́ọ̀mù àrán, Ọlọ́mọ ọ̀fọ̀mùpó, alájàsẹ́ ọ̀fà àjàsẹ́ èpo. Bá a ṣe bá nìyẹn. Ìyẹn jẹ yìí wá pọ̀. Ìyẹn jẹ yìí tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Àwọn sì lè pa ẹ̀ lè pa táìtù wa rẹ. Ọba náà làwa ń jẹ́ láti lẹ̀, ọba là ń jẹ́, ọba là ń jẹ́. Àwọn ìran náà sì ń lò yí àgẹ́sì láti fi da ìlú gan láàmú, tó fi ń da ìlú láàmú. Àwọn ìran yóò jẹ nǹkan wọn ìjọba rí, wọn jẹ nǹkan kan rí. A sì máa ń sọ ọkọ̀ kan lọ́kọ́ tó máa ń pa àwọn lẹ́tọ̀ sọba wọn lè lọ bọ̀ wọ́n tó máa fẹ́ saburú fúlù jẹ́bà. Àwọn àti Emirs Palace wọ́n jọ máa saburú lórí ọ̀rọ̀ wa. Pápá ilé Adébára dynasty, wọ́n ti dájọ́ pé Ìlọrin dùn, Ìlọrin tó ń tiwọn o. Àwọn ń fira wọn sípò jẹ́bà tiwọn torí ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ kí jẹ́bà gbérí torí ọ̀tẹ̀. A sì wá ń bí tá a wà ó tí ì bá sọ lọ́lọ́run, òun tún ní àwọn progress mi fi ń ṣe lásìkò bàbá táwọn ń bẹ̀. So kọ́lọ̀ kó ṣàánú ni abẹ́ ìjọba Abdulrahman Abdulrazak, kí wọ́n ṣe tí wọ́n ṣe ká tó kò lórí àpèrè, torí ẹlẹ́ẹ̀kejì náà ń lò lọ yìí. Abẹ́ President Bola Ahmed Tinubu, a sì gbà wọn lọ́ba lọ́ba wa, ká dákun kí wọ́n gbà wá o, kí wọ́n gbà wá o, kí wọ́n gbà wá o, kí wọ́n gbà wá o. Kò jẹ́ bí ó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́ o.
And then bá mi sà, clarification kan wà tí mo fẹ́ ṣe fún yín kẹ́ ẹ mọ̀ wo aburú tí Ìlọrin ń ṣe. Ṣe ń pa ní 16 local government la ní ní Kwara State. We have 16 local government and Yoruba speaking area is 11, is 11 local government ní Yoruba speaking area. Nupe tó ń jẹ́ Tápà local government Àwọn ní two. Yes, àwọn ní two, wọ́n ní two. Àwọn Bàrùbá, àwọn náà ní two. So gbogbo ẹ jẹ́ 16 báyẹn. Ṣé á rí Kwara North táwa belong sí, tí Mòrò Local Government belong sí, ó kó tó jẹ́ senatorial district wa, ó kó local government márùn-ún rù, tó jẹ́ pé senator ọ̀kan ní represent wa. Ẹ̀dù Local Government, which is Ẹ̀dù Láfíàjì, ilẹ̀ Tápà ni Ẹ̀dù Local Government, Nupe ni wọ́n. Pátìgì Local Government, Nupe ni wọ́n. Baruten Local Government tó jẹ́ Kóṣùbọ̀ṣù, Bàrùbá ni wọ́n. Káyàmọ́ Local Government, Bàrùbá ni wọ́n. Ẹ̀pọ̀ jẹ́ mẹ́rin. Mòrò Local Government, àwa wa la jẹ́ máa jẹ́lẹ̀ karùn-ún táwa jẹ́ typical Yorùbá, tá a jẹ́ typical Yorùbá. So àwa márùn tí senator ẹyọ kan ń represent ni ẹ. So senator yẹn dẹ̀ máa ń rotate ní ibi tí wọ́n yàn wá jẹ́ dé ní o, tó yẹ pàwọn náà tún yàn wá jẹ́, senator yẹn máa ń rotate ní. Àwọn ó lè kan Pátìgì àbí Ẹ̀dù lónìí, kó tún bọ́ sọ́dọ̀ àwọn Bàrùbá mọ́ Káyàmọ́ àti Baruten Local Government, kó jẹ́ pàwọn náà ló tún kàn. So senator ọ̀kan ní represent àwọn local government márùn-ún yẹn. Ṣe wá rí Kwara Central, Ìlọrin East, Ìlọrin West, Ìlọrin South àti Asa Local Government, àwọn gangan Kwara Central tí Bukola ti ṣe senator wọn rí, Yàyà lórí ẹgbẹ́ ti ṣe senator wọn rí, Saliu Mustapha ló tún ṣe senator wọn lọ́wọ́ báyìí. Kò represent àwa ní Mòrò. Sẹ́yìn kó mo sọ pé Kwara North Senatorial District láwà, a sí ní Kwara Central Senatorial District. Àwa tá a wà ní Kwara North Senatorial District ní Baruten, Kaiama, Ẹ̀dù, Patigi and Mòrò. Tá bá fẹ́ ṣàbúrò mọ̀ sọ fún wa pé traditionally pé Emirate ní Mòrò wà. Kẹmọ wa burú yẹn sa o. Senator kankan ní represent wa o. Àṣírí kan lẹ tún rí yẹn. Kẹmọ wa burú tán ṣe, kò jẹ́ bó ṣe jẹ́ sà. Ẹ ló sà, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Ẹ lórí bọ́n ṣe sanwó bàbá kábíyèsí náà yẹn, bàbá ọba ìlú Jẹ́bà, Emir of Ìlọrin náà ni, because gbogbo àwọn governor láwọn tán ti jẹ, because oníkálukú ń protect interest wọn, àwọn àǹtorí ẹ̀ wọ́n fi ń yan bàbá oníbàbá jẹ. Wọ́n ń fi agbára tán ní tán ìsìgbà pé agbára Ọlọ́run ju gbogbo agbára lọ, wọ́n fi ń yan bàbá oní bàbá jẹ. Gbogbo aláǹ pé ilé ayé politics ni everything nísìnyí, influence jẹ́ pọ̀ káàkiri. Emir ò ní jáde pé òun ni òjé kan san o. Ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà ò ní nǹkan ṣe. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ní nǹkan ṣe, ẹ ní mo bẹ̀rù emir. Emir ò ní mo sọ fún pé kẹ́ ẹ mọ́ débì kan, ẹ mọ́ débì kan. Ibi tó ń bá ní ẹ dé ní kẹ́ ẹ dé. Ẹ̀yin níjọba náà, ẹ̀yin lẹ́ ń sanwó ọba, lẹ́ ń ṣe everything. Wáyé tọ́ba kan ó ṣe wá pàṣẹ fún yín, wáyé tọ́ba kan ó ṣe wá pàṣẹ fún yín pé kẹ́ ẹ mọ́ sanwó kábíyèsí ní Jẹ́bà? So gọ́ọ̀mẹ̀ntì náà ni gọ́ọ̀mẹ̀ntì ojú ọ̀tá ní tẹ́fì mọ̀ ṣé ọba Jẹ́bà àti gọ́ọ̀mẹ̀ntì ń jà ni? Ọba Jẹ́bà àti gọ́ọ̀mẹ̀ntì ò ní issue náà. Ẹ ò gbà yín náà tí wọ́n mú baba, tí wọ́n ti baba mọ́ Òkè Kúrá, Emir of Ìlọrin náà ló wà ní òun náà ni, òun náà ni náà. Kí ni ọba Jẹ́bà ṣe pẹ̀lú commissioner of police? Abẹ́ ọ̀dásán wọn pa lọ́mọ, wọn jí ní kankan gbé, wọn gbẹ̀tọ́ Emir of Ìlọrin, wọn jálé rẹ̀. Wáyé tán ṣe wá lo gọ́ọ̀mẹ̀ntì Sàràkí tán jọ pòdé àpòpọ̀ ìjọba wọn náà lò náà fi lo commissioner of police ìgbà yẹn, náà fi ṣàbúrú, náà fi gbé, náà fi lo àìsàn commissioner of police yẹn tí mo náà gbé tán invite bàbá. Ó padà di AIG lókòkò tó di pé ó kú ní ọmọ Ìlọrin náà ní Jímọ̀ yẹn. Iṣẹ́ Emir of Ìlọrin náà ni náà, iṣẹ́ Emir of Ìlọrin náà ni. Ìkọ́tẹ́ bá wo bàbá àti gọ́ọ̀mẹ̀ntì ò ní issue kankan, wọn jà wọn lẹ́nìtì, but influence pé òun ní ń pàṣẹ wọn pé òun àtàwọn Sàràkí jọ wọ́ra náà ṣe gba abúlé náà ṣe fún bàbá ń gbà yẹn pẹ̀lú iléeṣẹ́ àwọn ọlọ́pàá díẹ̀ pé àwọn ilé ẹ̀kan tó máa dáàbò bò wá náà ṣe lo iléeṣẹ́ wọn náà ṣe lọ against bàbá. Àwọn case yẹn wá jẹ́ commissioner of police versus Ọba of Jẹ̀bà.
Ìkan náà tún wà tán tún lò nígbà yẹn náà tún ní o, Minister of Justice and Attorney General of Kwara State and Commissioner of Police versus Ọba of Jẹ̀bà. Tẹ́ bá wò kí ni bàbá ṣe wọ́n bẹ́ẹ̀, emir náà ló wá ń di Emir of Ìlọrin náà ni, Emir of Ìlọrin náà ni. Local government wa náà tó yẹ kán tún máa ṣẹ̀tọ́ lórí wa, àgbákọ́lá kó 5% tó yẹ kó máa lọ́dọ̀ àwọn lọ́ba lọ́ba Mòrò, tó yẹ pé òun náà ní ń gbà látọjọ́ tó ti pẹ́, òun ní ń gba ẹ̀tọ́ wa tí ò já lẹ́tọ̀ọ́ sẹ́tọ̀ pé tó sówó so allocation tán yíya máàkì fáwọn lọ́ba lọ́ba. Kódà kó bá jẹ́ pé baálẹ̀ nìwọ́ jẹ́ ńlù rẹ̀, kí lè mọ́ ju méjì lọ, kó mọ́ ju aré méjì lọ, àwọn baálẹ̀ náà ní àwọn náà lẹ́tọ̀ọ́ ní owó yẹn gbà yẹn. Ká tó wá sọ pé àwọn ọba jẹ́bà tọba ṣàwó tán jẹ́ olórí ọba ní ìpínlẹ̀ Mòrò. Láwọn tá ìsún fẹ́ tá fẹ́ kíjọba ṣe, tó bá pọ́n ti ṣe ni gbogbo tẹ́mi à ń ṣe pẹ̀lú wa yìí, wọ́n ní ṣe kán create Mòrò Traditional Council tiwa, kán create ẹ̀ fún wa. A sí l'under Ìlọrin Emirate, a benefit kankan bẹ́ẹ̀ náà, ẹ̀ ṣàǹfààní kankan fún wa. Kàkà tẹ́ fi bẹ́ tá fi benefit, ìwọ ní pé emir ní pé tí bàbá bá fi gbà páwọn òjọba mọ́, tó bá fi lè mọ jẹ́ baálé àbálàǹgua, ọba yẹn sànù ò fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ sì ni kẹ́mi of Ìlọrin kan tó dórí oyè, ọba náà là ń jẹ. Kódà láyé ọba àjẹta Zulukọ náà tó jẹ́ bàbá emir àtòní, ọba náà là ń jẹ ńgbà náà, ọba náà là ń jẹ ńgbà náà. Ká tó aṣọ àwọn ọba Abdulkadir ti jẹ ẹ̀rín tán ti jẹ tipẹ́tipẹ́, ọba náà jẹ́ bá sì ń jẹ. Kódà there was a time, ọ̀rọ̀ yìí kò yẹ pé kí n sọ lórí afẹ́fẹ́ tí ò bá yí àwọn èèyàn, tí ò bá yí àwọn èèyàn. There was a time tí Emir of Ìlọrin, tí ninth Emir of Ìlọrin tó jẹ́ bàbá tẹ́mi àtòní, tán láwọn fẹ́ mọ̀ nípa ìtàn lé wa, á dá wọn lóhùn, wọ́n fẹ́ ṣèwé kan gbà yẹn. So enough, enough, enough is enough. Níkà àkọ́kọ́ ká pa ti àṣà gan àti ṣe ká tiẹ̀ gbé sẹ́gbẹ́ kan. Ìwọ ni chairman lọ́balọ́ba, ọba làwa jẹ́ láyè tiwa, àwọn èsì chairman lọ́balọ́ba, wọ́n fi yún jù wá lọ lọ́tọ̀. Kí wá lábùrọ̀ mọ́ pé ọ̀fẹ́ já tiẹ̀ ká tiẹ̀ mí rárá, ká tiẹ̀ mọ́ gbérí. Tí ibi tí progress kan bá ti wá ń bọ̀ wá jẹ́bà, wọ́n lo influence, wọ́n ń jẹ́ kó ṣeé ṣe, wọ́n parẹ́, wọ́n ń jẹ́ kó ṣeé ṣe. Tí ìbá sọ lọ Ọlọ́run tó fẹ́ràn bàbá yìí, tó fẹ́ràn bàbá wa ọba kábíyèsí ìlú Jẹ́bà, pẹ̀lú ogbó victimization tó ṣe fún wọn, ogbó má ṣe victimize wọn, ó yẹ pé kí kẹ́mi bàbá ti lọ tipẹ́. Àmọ́ Ọlọ́run tó fẹ́ràn wọn, tó fẹ́ràn wọn, òun ló fi indicate wọn. Ẹ sanwó fún wọn. Ẹ̀mkú bàbá yìí náà, wọ́n ń ṣèjọba lórí àléfà tán wà, wọ́n ń ṣèjọba lórí ìlú wọn, wọ́n ń ṣe ogbó ẹ̀tọ́ tó yẹ kán máa ṣe. Ọba sáà ló súnmọ́ aráàlú kó tó gbọ́dọ̀ dé local government àbí kó tó di pé yóò dọ́dọ̀ state government. Ẹ̀ wá ń fẹ̀tọ́ wọ́n dùn wọ́n nítorí Emir of Ìlọrin. Bẹ́ẹ̀ Emir of Ìlọrin náà ló wá ń di ẹ̀. Àyíndé sí nítorí ẹ protect interest ara ti yín. Ibi tẹ́ jẹ́ senator lé kìí ṣe lórí Mòrò local government. Ẹ̀ ìsirẹ́ ẹlẹ́ẹ̀kejì yín, ẹlẹ́ẹ̀kejì lẹ́ ń ṣe lọ. Nítorí tẹ́ bá fẹ́ jẹ́ senator lọ́la, Kwara Central náà lẹ́ jẹ́ lé lórí Ìlọrin East, West, South àti Asa. Mòrò tí wá sì wà ní Mòrò, ó wà ní Kwara North, Ẹ̀dù Pátìkì, Bàtíkàmù àti Mòrò local government. So kọ́lọ́n kó ṣàánú wa ní sa, kò jẹ́ bó ṣe jẹ́ sà.
Dàbí ẹnu tí wọ́n rọ̀ bí o, gbàgede.